Lọ ará àdúgbò tuntun ti dé báyìí o, Jésù ló dé. Ẹ gba Jésù, ẹni tí yóò bá gba Jésù yóò kú bájá ti ń kú tòǹtògbòrò. Bó o bá gba Jésù, ó kú bágùtàn ti ń kú tòun ti ọ̀rọ̀ wù. Ẹ gba Jésù o, bó o bá gba Jésù, mọ́tò ó padà pa ọ́, ó yà wèrè sígboro.
Jesus!
Ẹni tí ò gba Jésù yóò yà wèrè o.
Jesus is Lord.
Mọ́tò ó pa ọ́. Bẹ́ẹ̀ ni, gba Jésù, ará àdúgbò, Jésù dé o. Ẹ gba Jésù ká ẹ má bàa kú. Ará àdúgbò, Jésù dé o. Ẹ gba Jésù.
Abẹ́nu dúró.
Jésù ń pè ọ́, bó o bá gba Jésù, ó kú bájá ti ń kú tó ń tògbóró. Èkìsì, gba Jésù, bó o bá gba Jésù, ó kú bájá ti ń kú tó ń tògbóró.
Abẹ́nu dúró. Ẹ wo lè pa àbá náà ṣebí kéde ìre Jésù ni n mò rí ni mo ṣe rí ni Jésù mi dòkó jẹ́ mi padà. Àbá.
Èkìsì.
Abẹ́nu dúró.
Èkìsì.
Ee ẹ mọ̀ sókè ẹ̀ lè ṣẹlẹ̀ nílẹ̀ ayé o.
Jésù ni o.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o.
Jésù ni o.
Ṣé pé ìní tún kéde ìrere Jésù?
Jésù ni o.
Ìyá àmọ́ kò ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, a máa jà ni, but inú mi á dùn torí pé n kéde ìrere Jésù, ó jẹ́ kí inú mi ìmọ̀ ẹ̀kọ́ mi máa pọ́n ilé tẹ́lẹ̀, but nísìnyí mọ̀ ẹ́ pé mo sọ pé àbá yòókù.
Àwọn òye kan wọ́n máa ṣe rí inú o. Ìjẹta ni o, ìjẹta Ọlọ́run pè mí.
Are you playing?
Ìjẹta yìí náà ni o. Ọ̀sán àmọ́ Gabriel.
Gabriel.
Ọmọ Gabriel kan náà.
Gabriel, Gabriel, Gabriel.
Gabriel, áńgẹ́lì, áńgẹ́lì Gabriel.
Àbá mi fẹ́ sọ̀rọ̀ sí i ni n bá sọ pé orí pé Gabriel.
Gabriel gangan. Gabriel tẹ tó wà lókè.
Gabriel, mo ti mọ̀, mo ti mọ̀.
Ọyọ sí mi lójú àlá ni, ojú àlá ló ti yọ o.
Ìjọ ló ń pọ̀ o.
Ẹnu òdó mo ní o. Ó ní àfi kí n lọ kéde ìyìnlóye o.
Jésù.
Èsì èkìsì sọ Bíbélì Gabriel ló fún mi.
Gabriel fún yín ní Bíbélì.
Gabriel kan náà ló fún mi Bíbélì lórí.
Ah ah, wonderful.
Wọ́n ṣe tọ̀dọ̀ báyìí, ó gbélé lọ́nu. Gabriel kankan. Akéde Jésù o. Èkìsì, gba Jésù kọ́ ọ mọ́ bá kú.
Àbá ìwọ lè pè iyo ó wù mí kí mi gbọ́rọ̀ ní dáadáa, ṣùgbọ́n olóbi mẹ́ ẹ lọ iyo mi lẹ̀ ẹ̀ ṣe pati kan lókè ni ẹbí dẹ̀ pa mímì tìjà látàárọ̀ ìmọ̀ ẹ̀kọ́ abọ́lódé fẹ́ lójú mẹ́yà mo ti fẹ́ àjọ níbẹ̀ à ń padà yíra àbá ẹni dúró.
Èkìsì wà gbà dọ́dọ́dọ́ wà gbà padà wá bí. N kò jẹ́ pé oúnjẹ kú dẹ̀ ní ọ. Níkun ẹ̀ sì dàbí bí màlúù tó mọ̀ mọ́ Ọlọ́run máa jẹ́ kí kọ́ bẹ́ dànù.
Àbá ẹ̀yẹ kí tó Abú ewu.
Ẹ tẹ̀ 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 ẹ̀hẹ́n ǹdó tẹ̀ ti gbọ́. Torí information tuntun tá a ṣe rí ni bá a bá sọ fún ọ, á dàbẹ̀ ní pé olú ẹ̀ ṣèkà ni.
Ẹ ok, ṣebí information Jésù ni mi máa dé mi padà dé màá yá gbọ́, ṣebí information Jésù ni fẹ́ sọ.
Ìlú kọ́ tó o ti gbọ́, o ti gbọ́ nǹkan ṣàyẹ̀ gangan.
Níbo mi ti gbọ́ kankan.
Ọ̀ gbọ́n kankan.
Mi gbọ́.
Ah, orí ìyá mi o, orí ìyá mi, irú àwọn èèyàn olórí ibú o yàrá gbàdúgbò yìí.
Jesus is Lord.
Báyìí o, ṣebí wàásù mo rò pé sọ̀rọ̀ nípa information kì í máa sọ tẹ́lẹ̀ ni mo rò pé ti kúrò lórí ẹ̀ ni pé ọ̀rọ̀ Jésù ni dẹ̀ tún fẹ́ sọ.
A gbọ́dọ̀ gbọ́ ká má sọ fún yín lọ́jọ́ ìṣẹ̀lẹ̀ nínú. Ọ gbọ́n kankan náà.
Mi gbọ́ kan kẹ́ẹ̀dẹ̀ ṣẹlẹ̀ àbá.
Èkìsì.
Àbá.
Orí rẹ̀ burú ni. Bọ́ọ̀sẹ̀ tó yìí, bọ́ọ̀sẹ̀ tó yìí, kọ́ ọmọ kọ̀rẹ́ǹsì, kọ́ ọmọ mọ̀ kankan, kọ̀rẹ́ǹsì kankan.
Àbá yọ.
Èmi bọ́ọ̀sì ẹ̀ mọ̀ kankan.
Àbá tí yọ̀rọ̀ èpè mi dẹ̀ fẹ́ ṣèpè fún yìí o, mi fẹ́ ṣèpè fún yìí o, èwo ni sórí mi burú, èwà sọ̀rọ̀ náà mo rò pé ọ̀rọ̀ náà mi gbọ́ information.
Ẹ ó dà kò yín. Ń bọ̀ mọ́ àwọn ni.
Ẹ̀hẹ́n, tẹ̀bí èwo lọ̀rọ̀ ìpè kọ́ ẹ pé ọ̀rọ̀ àrọ̀ ni fẹ́ sọ Aaron òní ìpè láàrọ̀ ni àbí kò kú sínú òkú pa nínú Bíbélì. Àá mo gbọ́ dáadáa náà ìtẹ̀ mọ́ gbọ́. Olóyìnbó ìpè ní Aaron.
Nǹkan ìtọ́kù sínú sọ́kàwé ni, sọ́kàwé ni.
Irọ́ o, irọ́, òkú pa ní kú sí. Òkú pa ní kú sí.
Sọ́kàwé ni àbí kó sínú kànga, orí rẹ̀ pè dànù.
Àbá mi fẹ́ ṣèpè.
Àrọ̀ ni gan náà, ológun tó ti lọ, àrọ̀ ni tó lóògùn gan tó lọ ń dọ́sí.
Ẹ Aaron kan wọ́n lóògùn burúkú kò ti kú tipẹ́tipẹ́ ni.
Olóògùn gan àrọ̀ ni ọmọ yóò dà fún wa. Èkìtì torí àrọ̀ ni tó lóògùn tó lọ. Èkìtì ó ti padà wáyé.
Àbá àrọ̀ ló ti padà ayé.
Ó padà wáyé ayé o. Sọ nígbà tó tiẹ̀ wá dé yìí, Nàìjíríà ló dé.
Wàhálà ti
Bẹ́ẹ̀ ni.
Àbá mo tún jùdí, mo jùdí.
Ó ti dáa fún abáyọ.
Ìwàásù mọ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ information ni dẹ̀ tún rí bẹ́ẹ̀ kéde ọ̀sán fún àrọ̀ ni. Ẹ kẹ́jẹ́ ìwàásù ọ̀rọ̀ Jésù, ọ̀rọ̀ àrọ̀ ni yẹ kí àwàásù.
A gbọ́dọ̀ má sọ fún ọ.
Àbá.
Ó yóò lè pé.
Àbá, ó ti rẹ̀, ó ti rẹ̀.
Ekisi.
Àbá.
Ó yóò pé.
Ẹ tó bá tún ṣépè, mi fẹ́ ṣépò, mi fẹ́ ní yo màá láàfin ni o.
Do do ọtá àti màá rọ̀ ìrọ̀ gan. Ó ti dé sí Nàìjíríà báyìí. Torí mi tó tẹ̀ wá dáadé. Wọ́n ní ńgbà tí pẹ́sidẹ̀ntì èyí bàbá Tinubu. Ó sàmọ̀ Tinubu kan náà.
Tinubu.
Tinubu.
Ẹ bọ́ ma Tinubu, president.
Ọmọ- Tinubu.
President ẹ Tinubu.
Wọ́n nígbà Tinubu bá kú lọ́dún tí ń bọ̀, àrọ̀ ní tó déhùn ló jẹ́ pẹ́sidẹ̀ntì.
Ìjọba ẹ̀kẹ́ àbá o ojúdí ìṣe wọ́n fẹ́ jẹ kiri.
Àrọ̀ ní olóògùn.
Wọ́n fẹ́ jẹ president.
Yóò ṣe jẹ́ pẹ́sidẹ̀ntì Nàìjíríà.
Tinubu bá kúrò lọ́dún tó ń bọ̀. Ọdún kẹbọ̀lá Tinubu bá kúrò, ọdún kẹbọ̀lá president rẹ̀ kọ̀tì ẹ̀dẹ́ débẹ̀, ọdún kẹbọ̀lá kúrò. Àbá ìjẹ̀mí kaba Bíbélì náà mo fẹ́ ká.
Kò ní òkò kàní o.
Mi fẹ́ lu pẹ̀lú báyìí, mi fẹ́ lu pẹ̀lú báyìí ni o. Mi fẹ́ lu pẹ̀lú Bíbélì kan náà ni mo respect gan.
Olùgẹ́sù.
Jésù wo ìṣe Jésù Àbárọ̀ ni.
Olùgẹ́sù. Ó yọ pé yín.
Àbá, tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo rò pé mi ṣe gbé Bíbélì, mo rò pé ti dènìyàn gidi ni. Kì í sọ pé gé búrẹ́dì pé mi mọ̀ pé ọlọ ọlùbẹ́ni tì í yà. Mi mọ̀ pé ayé ní ti rí bẹ́ẹ̀ yìí. Kì í jẹ́ mi lọ sí mọ̀tí fẹ́ àjọ látàárọ̀ wọ àbá.
Ó yọ pé.
Àbá.
Àwọn tó tọrọ fún ọkọ kẹ́hìntì ọmọ.
Àrọ̀ ní fẹ́ padà á di president Nàìjíríà.
Òun ló jẹ pẹ́sidẹ̀ntì àwọn ọ̀nì tó lóògùn ọtún dé.
Ẹ̀yin
Sọ́ọ́rí mi tó sọ fún dé gbogbo àwọn tó ń ṣe àdáadáa náà gírí àwọn báwo ni bá jẹ pẹ́sidẹ̀ntì ògùn ní èèpá gbogbo wọn jà.
No be juju be that.
Àwọn tí kò tí libẹ̀ àti bọ́ lọ́rẹ̀ ọdún àrọ̀ nìkan kó lóògùn kó ti kú òní fẹ́ jíde kó wá padà. Àbá ọlọ́ọ̀ni àbá mi tẹ̀fẹ́ lù yìí o. Mi fẹ́ lù yìí àbá o. Jẹ́bi ṣàlàyé ẹ̀ ṣe kí bá mọ̀ mọ̀ ṣẹ́kọ̀ọ́ àṣẹ nílẹ̀ ayé, ó bẹ́tà kí padà sí ìlú kìjà. Ọmọ ìlú wo ni àná?
Ó yọ pé.
Ọmọ ìlú wo ni àbá?
Ẹ gbá Jésù.
Abára dáadáa ọlù ọlùfẹ́.
Kò dá fún ọ.
Yà á fún ọ náà.
Kò dá fún ọ.
Jésù kó yẹ kí àwọn sọ̀rọ̀ kó yẹ kí àwọn sọ̀rọ̀ ni.
Òsì. Ayé rẹ̀ ò ní dá. Kò dá fún ọ.
Ayé yà á náà.
Aláyé bàjẹ́, aláyé bàjẹ́, wò jí ẹ wò jí ìdí olórí ibú, ìdí olórí ibú, olòṣì wèrè wèrè. Àtòtọ́ pé àròyìn ti dé o, òun yóò jẹ pẹ́sidẹ̀ntì Nàìjíríà lọ́dún tí ń bọ̀. Gbogbo kan bọ̀ mù. Èyí sọ̀rọ̀ burúkú ńgbà tẹ́ gbogbo ẹ̀rọ kan tẹ́ kọ́ ẹ̀. Èyí tó gbá mi, Jésù ó gbà ọ́ ní. Jesus! Gbà fún ọ, ayé rẹ̀ ó bàjẹ́ ní olòṣì olórí ibú. Pẹ́sà lọ, pẹ́sà lọ.
Will you keep quiet?
Ẹ gba Jésù. Bẹ́ẹ̀ bá gba Jésù, ẹ kú bá jẹ́ kí n kú tó ń tògbóró.
Yeah! Yeah!